Aláìkùm, ó tún ti yá ọmọ mi ní múmi náà múra ta òjò lọ lóṣù 12 ọdún tá a wà yìí o. Aliatic Travel Contours Limited ní gbogbo olóríire ń wà lọ.
Aliatic Travel and Tours Limited. Ó tún ti yá, tún ti múra. Múra oṣù 12 December ọdún yìí. Àjọ máa lọ láyọ̀, àjọ máa bọ̀ láyọ̀, àjọ máa délé báre. Thursday, December 28 ọdún yìí la máa gbéra. A dẹ̀ máa dé padà ní Sunday, January 7 ọdún yìí. Inshallah. Ẹ tètè wá gba fọ́ọ̀mù kẹ́ forúkọ sílẹ̀ lọ́fíìsì wa tó wà nọ́mbà 75, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Way, Ìkẹjà, Lagos. Telephone 0034069272 tàbí 09062449975. Aliatic Travel and Tours Limited bank account tẹ́ máa sanwó sí ní GTB 0413997969 tàbí Zenith Bank 1017610002. Ìrìn àjò umura tóṣù December, Aliatic Travel and Tours Limited ní gbogbo olóríire ń bá lọ. Ẹ tètè wá gba fọ́ọ̀mù.